Ẹ̀yin ará Ọ̀sùn o, ẹ kú àmójúbà Gómìnà Adémọlá Adeleke, ìgbà rẹ̀ yóò tura o. Omi tuntun ti rú nípìnlẹ̀ Ọ̀sùn pẹ̀lú gómìnà àdìbòyàn tó gorí àlééfà lọ́jọ́ Àìkú ọ̀sẹ̀ yìí, Adémọlá Adeleke. Ọkùnrin àríjó-ṣe-bíi-ọba náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹrẹwu o. A sì ń gbà á ládùúrà fún gbogbo èèyàn Ọ̀sùn pé ìgbà rẹ̀ yóò tura o, kò ní í nira. Ó kàn wáá jẹ́ pé yọ̀yọ̀ lẹ́nu aráyé ni. Àwọn èèyàn kan ti ń kùn lórí àwọn ìgbésẹ̀ tí gómìnà tuntun náà ń gbé bó ṣe wọlé ìjọba. Bàdélékè ṣe sáré jáwé gbélé ẹ̀ fọba Àkìrun, ọba Àrè àti tìgbàjọ kò tẹ́ àwọn kan lọ́rùn o. Bẹ́ẹ̀ lójú àwọn èèyàn míì, ohun tó dáa jù lọmọ Adeleke ṣe yẹn. Wọ́n láwọn ọba Oyetola nìyẹn, ó sì yẹ kó wádìí wọn dáadáa nígbà téèyàn wọn kò sí lórí àlééfà mọ́ yìí. Àwọn tó yọ nípò òṣèlú náà wà níbẹ̀ o. Èyí kò dùn máwọn kan náà nínú. Gbogbo bó ṣe ń sáré yọwọ́ Oyetola tó kúrò nípò lọ́sùn làwọn kan ń kùn sí. Bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe làwọn míín sì ń wí lórí ohun tádémọlá ń ṣe. Wọ́n ní kò sóhun tó dáa tó. State of Ọ̀ṣun tárẹ́gbẹ́sọlá ń pèpínlẹ̀ Ọ̀ṣun nígbà tiẹ̀ tóyètọ́lá náà fara mọ́ pàápàá ti yí padà lọ́gán báyìí. Adémọlá Adeleke lòun kò fẹ́ orúkọ ránranràun bẹ́ẹ̀ ní tòun. Ó yí i padà sí Ọ̀ṣun State tí wọ́n sọ ìpínlẹ̀ náà nígbà tí wọ́n dá a sílẹ̀ ní 1991. Ó ní bó ṣe dáa nìyẹn. Gbogbo èyí kò sì tiẹ̀ ní nǹkan kan ṣe làwọn èèyàn míì ń wí lọ́sùn o. Wọ́n ní kókó ohun tó ṣe pàtàkì ni pé omi tuntun ti rú, ẹja tuntun ló sì wọbẹ̀ yìí, kí nǹkan ṣáà yí padà ju ti tẹ́lẹ̀ lọ ni. Àwọn èèyàn ní kígbà Adémọlá Adeleke yìí ṣáà ti rọ̀ṣọ̀mù ló kun àwọn ju ohunkóhun lọ. Bírọ́ ní bóòtọ́, Oyetola tó kúrò nípò lòun fi bílíọ̀nù 14 náírà sílẹ̀ sápò ìjọba Ọ̀ṣun. Níṣẹ́ lọ̀rọ̀ náà ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyééfì. Wọ́n ń pé ṣerú owó bẹ́ẹ̀ wà lápò Ọ̀ṣun ní gbogbo ilẹ̀ ibẹ̀ wá dà bí ìkómọ ọmọ àtìláàwí. Ló jẹ́ pé kò sí iléeṣẹ́ gidi kan lọ́sùn àfòtẹ́ẹ̀lì àti ilé epo. Lójú Ọ̀ṣun kì í ṣe ibi téèyàn lè gbìyànjú ọrọ̀ ajé lọ láti ìlú míì tó bá ti ń bọ̀, àfi kó fowó tó bá kó débẹ̀ jẹun tán. Wọ́n ní tó bá ṣe pé lóòótọ́ nirú owó yìí wà lásùnwọ̀n ìjọba Ọ̀ṣun bí Oyetola ṣe wí, á jẹ́ pé kò sóhun tó kù mọ́ báyìí ju kí Adémọlá tètè bẹ̀rẹ̀ sí ronú ohun tí yóò fi ṣe tí yóò fi gbé ìpínlẹ̀ Ọ̀ṣun dìde. Àwọn aráàlú ti ń sọ pé kí gómìnà tuntun yìí rí sí ìpèsè iṣẹ́ fáwọn èèyàn Ọ̀ṣun, pàápàá àwọn ọ̀dọ́ ibẹ̀ tí wọ́n ti kàwé tán tí wọn ò ríṣẹ́ gidi kan ṣe. Wọ́n ní kádélékè gbàgbé nípa àwọn èèyàn Oyetola tó ń dojúkọ pẹ̀lú ìyọnípò yìí. Bí nǹkan yóò ṣe dáa ju tìgbà Oyetola lọ ni kó gbájúmọ́ gidi. Bẹ́ẹ̀ ló sì yẹ kó rí lóòótọ́ o. Alàgbà Jackson Nurudeen Adémọlá Adeleke, yọ̀ọ̀yọ̀ lẹ́nu ọmọ aráyé bá a ṣe wí, ẹnu táyé fi ń yinni náà ni wọ́n fi ń bú ni. Bó o ti ṣẹ̀ṣẹ̀ dé yìí, dákun, fojú sílẹ̀ kó o wo ohun tó lè ṣe tó fi múnú àwọn èèyàn Ọ̀ṣun dùn. Àwọn olùdámọ̀ràn tó mọ ohun táráàlú ń fẹ́ ni kó o gbéṣẹ́ fún, àwọn ni kó o yàn sípò kí wọ́n mọ ibi tí bàtà ti ń ta àwọn tó dìbò fún ọ yìí lẹ́sẹ̀, kí wọ́n sọbẹ̀ fún ọ kó o sì bá wọn bu òróró ìtura sí i pẹ̀lú dídáhùn sí ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn wọn. Nígbà náà ni yóò jẹ́ pé o kò dójú tì wọ́n o, o kò jẹ́ kí wọ́n kábàámọ̀ pé àwọn pààrọ̀ ìjọba. Wọn ò gbọ́dọ̀ lanu wọn kí wọ́n wáá sọ pé ǹjẹ́ kò dáa ká jẹ́ kóyètọ́lá máa bá nǹkan ẹ̀ lọ bó ti ń ṣe é? Ǹjẹ́ kò fẹ́ẹ̀ sàn wá nígbà náà ju ti bàbá oníjó yìí lọ bí? O kò gbọ́dọ̀ jẹ́ kírú ohun bẹ́ẹ̀ fọ̀ sí ọ o, Adémọlá ọmọ Adeleke. Nítorí tí Akíndé ló dé yìí, tákín lọ tán, ó ti lọ o. Oyetola ti ṣe tiẹ̀ bí yóò ti ṣe, ó sì ti lọ. Adeleke oníjó àrà ló délẹ̀ yìí. Àwọn èèyàn Ọ̀ṣun làwọn kò fẹ́ kó jẹ́ ọ̀dọ̀ rẹ nìkan níjó yóò mọ́ o. Wọ́n ní kó jẹ́ kí ìdùnnú kárí, kíjó ayọ̀ dẹ́sẹ̀ àwọn náà, kébi má pòṣìṣẹ́, káwọn tó ti fẹ̀yìntì má ráhùn owó ìfẹ̀yìntì wọn, káwọn aráàlú lówó lọ́wọ́, kí wọ́n lè ra ohun tí wọ́n bá ń tà lọ́jà nírọ̀rùn, káàbò tó péye wà fáráàlú, kí iléeṣẹ́ pọ̀ sí i lọ́sùn, káwọn ojú ọ̀nà ṣeé gbà fún mọ́tò àtàwọn èrò ọ̀nà, kó o fòtítọ́ inú báwọn ọba àlàyé Ọ̀ṣun lò nípò ọba. Àwọn aráàlú làwọn fẹ́ẹ́ dúpẹ́ páwọn yàn ọ́ sípò ni o, àwọn ò fẹ́ẹ́ kábàámọ̀ ìyànsípò rẹ̀ rárá. Àwa tọ̀rọ̀ṣùnùkùn náà bá ọ gbà á ládùúrà pé Elédùmarè yóò bọ́ ọ gbẹ́rù àgbà tó rù yìí dórí, yóò sì bọ́ ọ sọ ọ́ sébùté ògo. Àmọ́dún ò kúkú jìnnà kẹ́ni má mèébù sùn jẹ. Kò sí iye ìgbà tọ́dún 4 ọ̀hún fi ń pè, àmọ́ ohun tó o bá ṣe sílẹ̀ lọ́dún 4 èyí ni yóò jẹ́ kílùú mọ̀ bóyá wọ́n ṣì ń fẹ́ ọ lóyè fọ́dún 4 míì sí i. K'Elédùmarè dá ẹ̀mí sí pẹ̀lú àlàáfíà, àlékún ìdẹ̀ra fẹ̀yìn èèyàn Ọ̀ṣun àti fún gbogbo Nàìjíríà wa o. Ẹ̀yin èèyàn Ọ̀ṣun o, ẹ kú àmójúbà ìmọ́lẹ̀ o.